Gudugudu méje yàyà mẹ́fà àti forífọ̀fi ọ̀rọ̀ yìí ogun yàjà wa. Ẹnẹ bá rí ń bèyẹ ẹ máa fọ yes ọ̀rọ̀ náà wọn mọ́ ọ̀rọ̀ náà kíkanjú. Ẹ̀ta ní sùúrù. Ìhun yà á gbọ́ ní fọ̀fi ọtí ọ̀rọ̀ yóò tún chẹ́nẹ̀ ọtí wọn mú.
Nínú ìdìbò abẹ́lé tí wọ́n ṣe kọjá yìí, oríṣiríṣi ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń juwọ́lẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ibẹ̀ la ti rí Ọ̀gbẹ́ni Amosu tí wọ́n juwọ́lẹ̀, a rí Ọ̀gbẹ́ni Fáyẹmí, wọ́n juwọ́lẹ̀, obìnrin kan ṣoṣo tó wà láàrin wọn, ìyẹn náà juwọ́lẹ̀. Ǹjẹ́ ẹ ti rí kinní yìí pé gbogbo wọn máa juwọ́lẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nítorí ìṣẹ́jú àyá báyìí ló kù tí gbogbo wọn fi ń juwọ́lẹ̀?
Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Gbogbo wa ti mọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú ni. Èròǹgbà tó wà lọ́kàn oníkálukú ó yàtọ̀tọ̀. Ó dẹ̀ tún máa ń ṣẹlẹ̀ wípé láàrin ẹgbẹ́, àwọn ẹgbẹ́ á tún bára wọn sọ̀rọ̀ oní kéréje kéréje, wọ́n bára wọn sọ̀rọ̀ wípé kí ló kúkú fẹ́ fi ìdìbò èèyàn méjì ṣe àbí mẹ́ta ṣe, ẹ jẹ́ ká kúkú sowọ́pọ̀ ká kó fún ẹni báyìí báyìí kó lè mú gbá orókè. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ bí mo ṣe rí i wípé alàgbà Amosun, alàgbà Fáyẹmí, alàgbà Boniface, gbogbo wọn àtàlábìnrin wa tó wà láàrin wọn, wọ́n ju ọwọ́ lẹ̀, wọ́n ti rí i wípé kò sí báwọn ṣe ṣe kíní yìí ò lè dọ́wọ́ wọn. Wọ́n wá fọwọ́sowọ́pọ̀ wípé ẹ jẹ́ ká kúkú kó fún èèyàn kan, wípé àìrìnpọ̀ ọmọ ejò ló ń kóyà jẹ wọ́n, tí gbogbo wa bá jọ rìn papọ̀, yíyẹni yẹni. Ẹ rí bó ṣe yẹ alàgbà Fáyẹmí àti alàgbà Amosun, ó yẹ wọ́n. Èmi rí i wípé ó yẹ wọ́n ní tòótọ́, nítorí pé inú àwọn èèyàn dùn, inú àwọn èèyàn gbóríyìn fún wọn. Tẹ́ ẹ bá wo gbogbo orí fọ́nrán káàkiri, ńṣe ni gbogbo wọn ń gbóṣùbà fún wọn wípé iṣẹ́ ta wọ́n ṣe bí ọkùnrin, wọ́n gbìyànjú, nítorí wípé ojú tì mí, ojú tọ̀rẹ́ mi, ojú ò tì mí, irọ́ ni o, tójú bá ti tọ̀rẹ́ èèyàn, ojú tìyàn náà ni. Wọ́n wá wò wípé mo tiẹ̀ tún wá wo ti alàgbà Fáyẹmí pẹ̀lú gbogbo kọ́nu-kọ́họ táwọn èèyàn ti sọ tẹ́lẹ̀ wípé ó ṣẹlẹ̀. Mo wá rí i wípé ó tún wá ń sọ wípé bàbá mi, àtọ́nisọ́nà mi, èèyàn mi, ẹ̀gbọ́n mi, òun ju apálẹ̀, òun ju ẹsẹ̀ sílẹ̀ láti tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé àwa oníròyìn a mọ̀ sẹ́yìn sẹ́yìn wípé ìyà tí àwọn èèyàn yìí jẹ nígbà tí olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, alàgbà Abacha, tó wà lórí oyè, wọn ò gbàgbé, wọn ò gbàgbé rárá wípé àwọn jìyà, àwọn jìyà, àwọn dúró lẹ́yìn ọmọ Nàìjíríà, nítorí pé tí kò bá jẹ́ bẹ́ẹ̀, tí ò bá ṣe pé wọ́n sá lọ nígbà náà ni àwọn àwárí wípé lára wọn, mi ò lérò wípé wọ́n lè pé báyìí mọ́. So kò jẹ́ tuntun. A ti mọ̀, àwọn oníròyìn ti mọ̀ tẹ́lẹ̀, wọ́n ti ṣe àpérò yẹn pé tó bá máa fi dé gẹ́ngẹ́tò, àwọn kan ń sọ wípé àbá bàbá làwọn tẹ̀lé láti lè jẹ́ wípé kí gbogbo ẹ̀ kó lè túbà, kí ọ̀rọ̀ àwọn kó lè já sọ́pẹ́. A dẹ̀ rí wípé ó ṣeé ṣe. Àwọn tí wọn ò dẹ̀ juwọ́lẹ̀ náà, wọ́n mọ̀dí fún ara wọn. Ìyẹn ò dẹ̀ ní wípé kí wọ́n fẹgbẹ́ sílẹ̀, ìyẹn ò ní pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu má bá wọn ṣe tó bá tún dọjọ́ iwájú, nítorí wípé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí o.
Nínú ìdìbò abẹ́lé àwọn àjọ APC tí wọ́n ṣe ní ìlú Àbújá láti rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jáwé orókè, tí àwọn kan tí wọ́n sì fìdí rẹmi. Ẹ jọ̀ọ́, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò, àlejò wa wà nínú ilé, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ṣóbíye. Àlejò mi, ẹ bá wa kí àwọn èèyàn wa ńlé.
Ẹ kú ilé o, ẹ káàbọ̀.
Ẹ ṣeun, àlejò mi. Nínú àwọn ọ̀rọ̀ tó jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àlejò wa, wọ́n jáwé orókè nínú ìdìbò abẹ́lé APC tí wọ́n ṣe tán ní èní yìí ní ìlú Àbújá. Kí ni èròǹgbà tiyín lórí bí Aṣíwájú Bọ́lá Ahmed ṣe jáwé orókè?
Kò yà mí lẹ́nu rárá, nítorí wípé a ti ń sọ lórí ètò yìí wípé Jagaban Borgu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, ó ti ṣiṣẹ́ takuntakun sẹ́yìn. Gbogbo wa dẹ̀ ti mọ̀ wípé kò sí ṣíṣe, kò sáì ṣe, ẹni tó bá tọ́ sí, tádé bá tọ́ sí náà ń gbadé fún. Kò yà mí lẹ́nu, kò jọ mí lójú, nítorí wípé àwa mọ̀ wípé bàbá ni bàbá ó máa jẹ́ lọ́jọ́kọ́jọ́, bàbá ni bàbá ó sì máa ṣe nígbàkigbà, nítorí bàbá ti ṣiṣẹ́ wọn sílẹ̀, bàbá dẹ̀ ti ṣe gbogbo àwọn ètò tó yẹ kí wọ́n ṣe. Wọ́n mọ̀ wípé kò sí ẹni tó lè kojú olórí igbákejì olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí bí kò ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Ẹ ṣeun gan, àlejò wa. Ní ibi tí wọ́n ti ṣe ìdìbò yìí, oríṣiríṣi ló ṣẹlẹ̀, ìyẹn látọwọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed sọ nígbà tí kó tó gbé àsíá ẹgbẹ́ fún wọn pé wọ́n jáwé orókè, wọ́n pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n wá bá gbogbo ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀, kí wọ́n sì wá bá gbogbo orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ bí ó ṣe rí lọ́kàn wọn nípa bó ṣe jáwé orókè. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n lọ sí àwọn ibì kan tí wọ́n ń sọ wípé àwọn o, wọn mú ẹnìkankan sínú, wọn bá ẹnìkan jà, ọba ń kí gbogbo ilé wípé àwọn ń bá gbogbo ọmọ ẹgbẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ta lẹ rò pé Aṣíwájú Bọ́lá Ahmed ń taari ọ̀rọ̀ wọn sí? Ǹjẹ́ àárín yẹn ó yé yín?
Olóṣèlú ni wọ́n, níbi tó bá wùn bàbá ni bàbá lè yí sí. Bàbá rẹ̀ ti sọ tẹ́lẹ̀ wípé òun ò bẹ́ nìkan jà, Àkànbí ò bẹ́ nìkan jà, kò bẹ́ nìkan bínú, gbogbo ilé làkànbí ń bá ṣe. A dẹ̀ rí wípé ó wá jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà wípé nítorí tá a bá wo ètò ìdìbò náà, a rí wípé nínú ìdá méjì, bàbá fẹ́ kó, tá a bá dá sí méjì, bàbá fẹ́ kó dá kan tán. Tí bàbá ò bá tiẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ, a rí wípé ó tọ́ sí i. Bàbá ò dẹ̀ kí ń sọ, bàbá máa sọ fún ẹ pé kò sí bára ẹ dà sọ́hùn nínú òṣèlú, kóra ẹ wá ń bí ni. Ó ti ná òun ò bẹ́ nìkan jà, òun ò bẹ́ nìkan bínú. Ó ti wá bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ ni. Kó wo bí gbogbo ẹgbẹ́ máa ṣe sọwọ́pọ̀ tí wọ́n á ṣe gbégbá orókè ní ìdìbò gbogbogbò tó ń bọ̀.
Ẹ ṣeun, àlejò wa. Ní ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed tí wọ́n máa wọlé sí ilé ìdìbò níbi tí wọ́n ti ń ṣe ìdìbò abẹ́lé yìí, mo ṣe àkíyèsí pé Aṣíwájú Bọ́lá Ahmed wọ́n fi ojú fo igbákejì ààrẹ nígbà tí wọ́n dìde kán kí wọn káàbọ̀ sí ibi tí wọ́n ti ń ṣe ìdìbò yìí. Aṣíwájú Bọ́lá Ahmed fi ojú fò wọ́n, wọ́n lọ kí ààrẹ. Nígbà tí wọ́n kí ààrẹ tán, ìyẹn ààrẹ Muhammadu Buhari, wọ́n lọ sọ́dọ̀ ìyàwó wọn Aisha Buhari, wọ́n kí àwọn náà, bàbá sì lọ sórí ìjókòó wọn. Ṣé bàbá ẹjọ́ ṣe lè bá wa yànnàná ibẹ̀ yẹn? Mi ò.
Olórin kan ní ẹ gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ ká máa jó. Wọ́n lè ti ríra wọn tẹ́lẹ̀ kí wọ́n tó bọ́ sórí pápá, wọ́n lè ti bára wọn sọ̀rọ̀. Èmi mọ̀ wípé kò sí ìkùnsínú kan láàárín igbákejì ààrẹ àti alàgbà Bọ́lá Ahmed Tinubu, nítorí wípé dídé ipò tí igbákejì ààrẹ débẹ̀ kò ṣẹ̀yìn Ọlọ́run àti alàgbà Bọ́lá Ahmed Tinubu. Èmi ò ní rò wípé ìkùnsínú kankan wà, nítorí wípé ṣé ẹ fẹ́ kán kí wọn pa ni àbí òun lẹ fẹ́ kán ṣe? Bàbá ti rí wọn, wọ́n ti ríra, wọ́n á ti ríra tẹ́lẹ̀ kí gbogbo àwọn tó bọ́ sórí pápá, àwọn tó fẹ́ díje, gbogbo wọn á ti ríra wọn tẹ́lẹ̀, nítorí pé ọmọ ẹgbẹ́ kan náà ni gbogbo wọn. Kò sí wípé ìkùnsínú kankan wà. Ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ohun tí ètò ti ṣe, nítorí pé kò sí, èmi rí i pé kò sí ìkùnsínú kan Tá a bá ẹ máa wò wípé tó bá ti yá ǹsìn, gbogbo wọn jọ máa ṣiṣẹ́ papọ̀ ni láti gbígbá orókè nínú ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní 2023.
Ó dàbí ẹni pé ẹ ò, àlàyé mi ò yé yín tó níbẹ̀ yẹn níbi tí mo ṣe. Wọn ì tí ì ríra wọn ní èní yìí rárá o. Bí aṣíwájú ṣe ń bọ̀ láti ilé ìtura wọn àbí ilé wọn tí wọ́n wá sí inú ìdìbò ni bàbá kọjá lára igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò. Igbákejì dìde pé káwọn kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n kàkà kí bàbá kí igbákejì ààrẹ, wọ́n gba wájú wọn kọjá tó fi lọ kí.
Ibi tó bá wo olówó ló ń darí ẹran sí. Ibi ẹ̀yin ẹ má wò bẹ́ẹ̀. Ibi tó bá wo olówó, ibi tó bá wo ẹlẹ́sẹ̀ là á darí ẹsẹ̀ sí. Àwa kàn ń wò, àwa ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. A máa sọ pé àwọn kan ń bá àwọn kan jà, àwọn kan ń ṣèfẹ́ àwọn kan. Ṣùgbọ́n ètò òṣèlú leléyìí. Ètò òṣèlú leléyìí. A lè sọ wípé ìjà lè wà, ìkùnsínú lè wà o, ṣùgbọ́n ọmọ ẹgbẹ́ kan náà sì ni gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
A lè sọ wípé gbogbo nǹkan tá à ń wò lórí fọ́nrán tí ẹni tó ń ya àwòrán tí kò bá ya ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí kò bá ya ìgbà tó ń kí ńkọ́, kí ni ká ṣe? Tí kò bá yà, ẹ̀tọ́ Alàgbà Bọ́lá Ahmed Tinubu ni pé kó kọ́kọ́ kí olórí orílẹ̀-èdè, kò ní kọ́kọ́ kí igbákejì.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, ó lè padà wá kí ayàwòrán kó má gbé bẹ́ẹ̀.
Àlejò wa, gbogbo wa la fojú rí pé ìgbà tí aṣíwájú kí ààrẹ tán, tó kíyàwó wọn, wọ́n lọ sórí ìjókòó wọn ni. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn tí wọ́n wá ń juwọ́lẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ìdìbò abẹ́lé tí wọ́n ń ṣe yìí, àwọn yẹn ṣé kì í ṣe pé àpò tara wọn náà ń jà fún, àbí wọ́n ti wò pé gbangba wáyà àwọn ò tó gbangba sùn lọ́yẹ́ lórí ọ̀rọ̀ onídìbò dé?
Tá a bá wò ó, gbogbo àwọn tó díje pátápátá, èmi gbóríyìn fún ẹgbẹ́ APC nítorí wípé gbogbo àwọn tó díje pátápátá, tá a bá wo ẹni tó lè gbéná wojú àwọn ẹgbẹ́ kejì, kò ju Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ. Tá a bá wò ó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé a fẹ́ akíkanjú, a fẹ́ èèyàn tó lè sọ̀rọ̀, a fẹ́ èèyàn tó dúró, tó lè wẹ̀ ní gbangba wálíà, a mọ̀ wípé Bọ́lá Ahmed Tinubu ni. Fún ìdí èyí, wọn ò fẹ́ ṣìṣe, àwọn náà ti rí oníkálukú díẹ̀ sọ, ó ti máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí pé kí àwọn èèyàn kó jọ wọ́lẹ̀. Wọ́n ti rí wípé kí làwọn kú fẹ́ ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá ti fẹ́ kí ẹgbẹ́ lè lọ síwájú, wọ́n ti rí wípé bóyá aṣíwájú lè ní òun ò lọ mọ́, bóyá lè sọ pé òun ò lọ mọ́, oníkálukú díje. Ṣùgbọ́n gbà tí gbogbo ìfọ̀rọ̀wọ́rọ̀ ètò òṣèlú tó lọ lábẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ṣe tó ọ̀nà ìjẹ́ kó gún pé tó àwọn òkú jọwọ́lẹ̀ fẹ́ni báyìí báyìí, tí a bá jọwọ́lẹ̀ tí gbogbo wa bá lọ pín ìbò, á bọ́ sọ́wọ́ ẹni tí ò yẹ kó bọ́ sí, à á ṣe bẹ̀rẹ̀ sí máa wá máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti lè sọ wípé ẹni báyìí la fẹ́ fi hàn fún ará ìlú láti dìbò díje pẹ̀lú Alàgbà Àtíkù. Ṣùgbọ́n wọ́n rí wípé lórí ara Alàgbà Bọ́lá Ahmed Tinubu, ọgbọ́n ń bẹ, èèyàn sì wà láti ṣe iṣẹ́ lórílẹ̀‐èdè yìí, iṣẹ́ takuntakun wípé kò ṣeé dúró wò mọ́ o, kó ní kálukú kó bẹ̀rẹ̀ sí wọ ṣòkòtò ẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ rò pé bí igbákejì ààrẹ, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò, bí wọn ò ṣe juwọ́lẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ rò pé wọ́n dalẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni? Àbí torí wọ́n ń fọ̀rọ̀ wérọ̀ wé ọ̀rọ̀ nígbà tí wọ́n ń bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀, tí àwọn èèyàn sì ń wò pé ọ̀rọ̀ yìí igbákejì ààrẹ ló ń bá wí?
Bó ṣe wọn ni là á ṣe, èmi ò ní sọ pé bàbá dalẹ̀.
Bàbá náà wá wo báwọn náà ṣe ní jẹ́ gbajúmọ̀ tó ni. Wọ́n wá wo báwọn náà ṣe jẹ́ gbajúmọ̀ tó, wọ́n wá wo bí àwọn náà ṣe kátòtò ní gbogbo orílẹ̀-èdè yìí. Eré ìdíje ni, dandan ni ó gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ẹnìkan, kò lè bọ́ sọ́wọ́ èèyàn méjì. Wọ́n dẹ̀ ti rí wípé bó dẹ̀ ṣe fẹ́ lọ nìyẹn, ó ti lọ bẹ́ẹ̀, nítorí wípé àwọn ẹgbẹ́ ti mọ̀, bàbá gan lè mọ̀. Ètò yìí kẹ̀rẹ̀ ètò olóṣèlú ni. Àwọn tó wà lẹ́yìn odi lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo pé rágbáragbá ìkànnìgbè kan ṣe kò yẹ kí kan ṣe. Àti rí wípé Alàgbà Bọ́lá Ahmed ti jáwé olúborí. Kọ́mọ olódò dẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ takuntakun. Àwa ti mọ̀ wípé bó ṣe jẹ́ báyìí, kò kí wá ń ṣe ọ̀rọ̀ ìdìbò nìkan ní ètò ní ìgbìmọ̀ máa jókòó lé lórí. Ọ̀rọ̀ bí Nàìjíríà ó ṣe dáa, bí Nàìjíríà ó ṣe yí padà, òun la wà lẹ́nu ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká gbàgbé pé èèyàn kan ṣe kí gbogbo wọn, gbogbo wọn pátápátá, bóyá lọ́wọ́ alẹ́ gbogbo wọn á sì jókòó wípé báwo ni iṣẹ́ ṣe fẹ́ bẹ̀rẹ̀, báwo la ṣe fẹ́ kojú ẹgbẹ́ kejì, báwo la ṣe fẹ́ múgbá orókè, báwo ni kò ṣe ní mẹ́hẹ mọ́ wa lọ́wọ́ pẹ̀lú gbogbo owó tá a ti ná, pẹ̀lú gbogbo wàhálà tá a ti ṣe. Ẹ jẹ́ ká gbàgbé pé èèyàn kan díje nínú ẹgbẹ́, dídíje nínú ẹgbẹ́, oníkálukú lọ wo bí agbára ẹ̀ ṣe mọ ni, a dẹ̀ ti rí ní gbangba wálé àbáyé.
Ẹ ṣeun àlejò wa. Nínú ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ ọ̀rọ̀ kan, òkú ọ̀rọ̀ sí àwọn ẹlẹ́gbẹ́ kejì wọn tó jẹ́ PDP. Wọ́n ní àwọn àjọ PDP ni wọ́n dá gbogbo rúkèrúdò tó wà ní ilẹ̀ Nàìjíríà yìí sílẹ̀. Gbogbo bí orílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe wà nínú hílàhílo, a ò rí jẹ, a ò rí mu. Bí gbogbo nǹkan ṣe ń wọ́n lórílẹ̀-èdè yìí tí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ò rọ́wọ́ mú lọ sẹ́nu, wípé àwọn ẹgbẹ́ PDP yìí ló dá gbogbo ẹ̀ sílẹ̀. Ṣé ìyẹn ò kí ń ṣe ètò ìdìbò àbí ìpolongo ìbò?
Lára gbogbo ẹ̀ náà, òṣèlú náà sì ni, nítorí wípé ará ilé kejì ò fojú re wo ni. Gbogbo oníkálukú ní tálàgbà Bọ́lá Ahmed Tinubu sọ, òun lẹ́yìn sọ yìí. Ìdìbò eré ìje ò tí ì wá bẹ̀rẹ̀. Téré ìje bá bẹ̀rẹ̀, ẹ gbọ́ kìtìkìtì ọ̀rọ̀, nítorí nǹkan ti bàjẹ́ sẹ́yìn. Àwọn àṣírí kéékèèké kan á máa tú látọ̀dọ̀ àwọn olóṣèlú, bí ìlú ṣe bàjẹ́, bí ìlú ṣe lọ, báwọn kan ṣe fẹ́ tún ṣe, báwọn kan ṣe fẹ́ dàrú. Àwọn kan sọ̀rọ̀ láti ẹ̀yìn odi, àwọn ẹgbẹ́ kejì náà sọ̀rọ̀, ẹgbẹ́ yìí á sọ̀rọ̀, tèyí á sọ̀rọ̀. Ìyẹn kọ́ la máa wo, ariwo ọjà kọ́ la máa wo, bí Nàìjíríà ó ṣe dáa la ṣe máa máa wò báyìí.
Ẹ ṣeun àlejò mi. Ọ̀gbẹ́ni Àtíkù, wọ́n kí Aṣíwájú Bọ́lá Ahmed kú oríire fún ìgbà orókè tí wọ́n gbé nínú ìdìbò abẹ́lé wọn. Ṣé kí inú Ọ̀gbẹ́ni Àtíkù máa dùn ní, ìyẹn alàgbà Àtíkù? Ṣé kí inú wọn máa dùn ní àbí kí inú wọn tún máa dùn nídàkejì ẹ̀wẹ̀? Bóyá ẹni tó gbégbá orókè yìí ṣáà jẹ́ ń kí kó lè mọ̀ pé mo kí òun, àbí báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí?
Alàgbà Bọ́lá Ahmed Tinubu ti kí alàgbà Àtíkù nígbà tó jáwé orókè nínú ìdìbò abẹ́lé tiwọn. Ó di dandan fóun kóun náà kó lè kó dá padà. Nítorí ẹ̀ kò sí ìbàjẹ́ kankan nú ẹ̀. Wọ́n ti mọ̀ wípé àwọn ògbóǹtagì òṣèlú méjì ló fẹ́ díje báyìí. Ó wá kù sí ọwọ́ ọmọ Nàìjíríà kí wọ́n ṣe nǹkan tó fẹ́ tán fẹ́. Èmi dẹ̀ rí wípé àwọn oríṣiríṣi nǹkan tó ní kálukú ti ṣe ni yóò fẹnu bá. Àwọn nǹkan tó dẹ̀ sì fẹ́ ṣe àti àwọn nǹkan tó ní nílẹ̀ láti ṣe, gbogbo àwọn àmọ̀ràn àti àwọn ètò tó ní fún ọmọ Nàìjíríà ní tilé toko, bí ìlú ó ṣe tòrò, bí ìlú ò ṣe ní dàrú mọ́, ìpanilọ́hùn, ìpanilọ́tùn, ìpanilósì bí kò ṣe ní ṣẹlẹ̀, ètò ààbò, ètò jíjẹ, ètò ọ̀nà tó dáa, Ọ̀nà tó yanrantí, ètò fún àwọn àgbẹ̀, ètò fún epo rọ̀bì, ètò fún gbogbo ohun àlùmọ́nì tí Elédùà fún orílẹ̀-èdè yìí, gbogbo ẹ̀, gbogbo ètò yìí ló yẹ kó máa wà nílẹ̀. A dẹ̀ ti mọ̀ wípé àwọn méjèèjì wọ́n sì máa sọ gbogbo ìlànà tí wọ́n fẹ́, táwọn fẹ́ tọ̀ kí ìlú bá lè tùbà, kí ìlú bá lè ṣe.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní ìgbà tí wọ́n ń bá àwọn ọmọ orílẹ̀-èdè sọ̀rọ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ wọn, wọ́n mẹ́nu bà àwọn ibì kan. Ara mi bù máṣọ. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, à ń lo ọkọ̀ lórílẹ̀-èdè yìí tí a ò dẹ̀ lè ṣe brake pad ọkọ̀ tá à ń lò tí a ò lè ṣe nínú ìlú wa yìí. Wọ́n tún mẹ́nu bà àwọn nǹkan kan wípé ojú ọ̀nà wa, pípa tí à ń para wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn àwọn ẹṣin òkọ́kú tí wọ́n ń bá wa fa gbọ́nmi tó ń ṣò ara wọn, tí wọ́n ń ṣọṣẹ́ lórílẹ̀-èdè wa yìí. Wọ́n mẹ́nu bà ibẹ̀ yẹn náà. Wọ́n dẹ̀ tún mẹ́nu bà oríṣiríṣi nǹkan débi pé wọ́n mẹ́nu bà ibi tí wọ́n mẹ́nu bà àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà yìí pé kí wọ́n fi ọkàn balẹ̀, wípé ìgbà ọ̀tun ti dé fún wọn tí wọ́n máa jẹ ìgbádùn iṣẹ́ wọn. Àwọn àárín yẹn, ṣé kò ń ṣe ọ̀rọ̀ lórí ahọ́n? Nítorí ìjọba tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, bí àwọn náà ṣe sọ nígbà tán máa wọlé nìyẹn, wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ má worry, táwọn bá wọlé o, ẹ fọkàn balẹ̀, ohun gbogbo nǹkan ló máa di ọ̀tun, àwọn máa ṣe gbá, àwọn máa ṣe ìkòdò, àwọn ọmọléèwé wọ́n á máa jẹun ẹ̀mẹ́ta lọ́sẹ̀ lójúmọ́ tí a ò rí kan, tí wọ́n ò rí kan jẹ mọ́ báyìí tí èmi àtẹ̀yin ta mọ̀ sí. Ṣé kì í ṣe ọ̀rọ̀ lórí ahọ́n ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ yìí?
Olótùú, ó dàbí wípé ẹ kà nípa Bọ́lá Ahmed Tinubu dáadáa. Ó ti ṣèjọba fún ọdún 8 ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ tí gbogbo àgbáyé mọ̀ wípé ọrọ̀ ajé ò lè mẹ́hẹ láéláé. Mo sọ tẹ́lẹ̀ rí wípé ọgbọ́n ń bẹ, èèyàn sì wà lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tá a bá kó 100 èèyàn sílẹ̀, Àkànbí ó lé téńté ni, nítorí wípé àwárí iṣẹ́ biribiri tí Aṣíwájú ti ṣe ní ìpínlẹ̀ Èkó. Gbogbo ìlànà yẹn látìgbà tí Alàgbà Bọ́lá Ahmed Tinubu ti fi ipò sílẹ̀ l'Ékòó, gbogbo ìlànà yẹn náà sì ń tọ̀. Èmi dẹ̀ mọ̀ wípé kógún ọdún sì máa dé, ìlànà yẹn sì wà nílẹ̀. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ lórí ahọ́n. A ti rí tẹ́lẹ̀ rí pé gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn pàtì ní ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí, yálà ilẹ̀, yálà ilé ẹ̀kọ́, yálà ohun àmúṣagbára, ìlú Èkó ni. Ó tilẹ̀ kẹsàn tẹ́lẹ̀ rí nígbà tó ń ṣèjọba ní ìlú Èkó pé òun fẹ́ gba àṣẹ lọ́wọ́ àwọn ìjọba àpapọ̀ láti ní ilé iṣẹ́ mọ̀nàmọ́ná ti Èkó fúnra rẹ̀, nítorí pé ọmọ Èkó àtàtà lòun, àwọn ò dẹ̀ fẹ́ kí ìyà kankan kí ó jẹ ọmọ ìlú Èkó rárá. Ẹ rí gbogbo àwọn tó ń kólẹ̀, gbogbo gbígbálẹ̀, gbogbo iṣẹ́ iná mọ̀nàmọ́ná, gbogbo iṣẹ́ ojú ọ̀nà àbí ìpè pàjáwìrì tí iná bá ń jó, ẹ lọ wò ó. Bá Aṣíwájú ṣe ṣe ìlú Èkó, ẹ jẹ́ kí a tiẹ̀ rí ìdajì ẹ̀ ní gbogbo Nàìjíríà. Ara tùbà, ara tùṣẹ, gbogbo àwọn tí wọ́n ní kán fọkàn balẹ̀. Ọ̀rọ̀ lásán mo sọ, ọ̀rọ̀ lásán ni Elédùà fi dá orílẹ̀-èdè. Ọ̀rọ̀ lásán ló fi ṣẹ̀dá ayé. Ó ní ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ẹ jẹ́ kó òkùnkùn wà lálẹ́, kí ìmọ́lẹ̀ kó wà lọ́sàn-án. Ọ̀rọ̀ lásán ni.
Mo ní wípé aṣíwájú ní àwọn èèyàn lẹ́yìn láti sọ wípé ìwọ di bímú, má jẹ́ kó mẹ́hẹ, nítorí pé iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ìwọ di tọ̀hún mú, má jẹ́ kó mẹ́hẹ, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. À á rí wípé gbogbo ojú ọ̀nà l'Ékòó, gbogbo ẹ̀ ló ń dán gbinrin. Ẹ lè rí ibi tí wọ́n kó òbítíbitì ilẹ̀ sí. Ẹ rí wípé nínú gbogbo Nàìjíríà, Èkó nìkan ló ní ọkọ̀ tá a gbé ni láti ipò kan sí ipò kejì pẹ̀lú ẹ̀sọ̀. Ó wá ti mọ̀ wípé gbogbo èròǹgbà yìí wà lọ́kàn ẹ̀ láti jẹ́ olórí orílẹ̀-èdè. Kò ń ṣe wípé aṣíwájú rò lánàá àbí ní, ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ wípé tí ọwọ́ òun bá lè tẹ ìjọba, ẹ jẹ́ kóun ṣe ìwọ̀n tóun lè ṣe kí orílẹ̀-èdè yìí kó lè lọ síwájú, kí orúkọ òun má bàa parẹ́. A ti rí wípé gbogbo àwọn ìlànà tí àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n tò sílẹ̀ nígbà yẹn, wọ́n ṣe fẹ́ kí ìlú Èkó rí. Tá a bá wò, mò ń sọ, mò ń fọwọ́sọ̀yà, mò ń sọ, àwọn ilé ìwé kan wà tó tiẹ̀ jẹ́ ti ìjọba àpapọ̀ àti ti àwọn ìjọba ìpínlẹ̀ tí wọn ò lọ ilé ìwé rárá. Ìlú Èkó ń lọ ilé ìwé. Àwọn tó wà nílùú Èkó ń lọ ilé ìwé. Wọ́n ó dẹ̀ ṣe, owó náà dẹ̀ wà ní rébété. Ọ̀nà sì wà geere. A lè sọ wípé gbogbo ọ̀nà náà ṣe o, nítorí wípé ọjọ́ kan kọ́ la máa fi parí gbogbo ẹ̀. A rí wípé wọ́n á ṣe iṣẹ́ yìí ní ètò létò. Èmi mọ̀ wípé tí wọ́n bá fún un ní ààyè láti ṣe ìjọba orílẹ̀-èdè yìí, kò ń ṣe wípé gbogbo ẹ̀ náà yóò di ṣíṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí a máa ṣe tí wọ́n máa rì mọ́lẹ̀, tí wọ́n á sọ wípé ó yẹ kí lè ṣe é ṣe, nítorí pé Ọlọ́run fún wa ní gbogbo ohun tí a fẹ́ lò. Ó fún wa lóhun tá a fẹ́ lò. Ó ṣe wá jẹ́ pé kí ìyà wa jẹ wá. Ẹ jẹ́ ká ṣe kọrí sọ́nà, kí Yorùbá kọrí sọ́nà yìí kan náà, ká wo bó ṣe máa tiẹ̀ já sí. A ti fún àwọn kan ní ààyè láti ṣe sẹ́yìn. A rí wípé wọ́n sọ pé àwọn máa ṣe, wọn ò ṣe. Ẹ jẹ́ kó tiẹ̀ sì yí sọ́dọ̀ wa níbí ká wò ó. Fún ìdí èyí, èmi rí wípé aṣíwájú ní ààyè rẹpẹtẹ láti di olórí orílẹ̀-èdè yìí, nítorí wípé àwọn tó ti ṣe ẹgbẹ́ kejì, wọ́n tún mú àwọn ará ìlú tó ti ṣe sílẹ̀. Ṣùgbọ́n ní ìsìn ó ti wá di láàrin wa. Èmi ń sọ fọ́mọ Yorùbá ní tilé toko wípé ẹ jẹ́ ká ronú o, bí ọ̀rọ̀ bàbá wa Ògúndé, ẹ jẹ́ ká kí Yorùbá ronú o, ká wò, ká dúró, ká ṣera wa lóṣùṣù ọwọ̀.
Ẹ ṣeun àlejò mi. Lákòótán, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àwọn ò bá ẹnìkankan jà, àwọn ò bá ẹnìkan bínú. Àwọn ń kí gbogbo ilé pé gbogbo àwọn tí wọ́n bá rò pé àwọn ní wọn sínú, kán má rò bẹ́ẹ̀ o. Ṣé ìyẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ̀nà, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Mo ti sọ tẹ́lẹ̀ rí wípé bàbá ti ní kò sí bára ẹ dà sọ́hùn nínú òṣèlú, bára ẹ dà síbí ni, nítorí wípé ẹgbẹ́ ńlá ti fọwọ́sowọ́pọ̀ ní ìsìn. Iṣẹ́ takuntakun, iṣẹ́ ti wà nílẹ̀ báyìí. Iṣẹ́ ti wà nílẹ̀ báyìí. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. Bàbá gan mọ̀ fúnra rẹ̀ wípé gbogbo àwọn tó máa ń bínú tẹ́lẹ̀, aṣíwájú kò kọ̀ láti dọ̀bálẹ̀ kó bẹ̀ wọ́n pé ẹ wá o, ẹ jẹ́ a kọrí síbì kan náà lọ́wọ́ tá a wà yìí, kí ìlú yìí kó lè ṣeé ṣe, káwọn ọmọ wa má bàa dààmú. Ìpànìyàn ti pọ̀ jù, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Elédùà dẹ̀ fún wa ní gbogbo nǹkan tó yẹ ká ṣe. A dẹ̀ rí wípé bàbá yìí ní àwọn èèyàn lẹ́yìn, àwọn èèyàn tó dángájíá, tí wọ́n kàwé, tí wọ́n lọ́pọlọ. Bàbá ò bínú tòótọ́, kò sọ̀rọ̀ ìbínú kankan mọ́ sí yìí. Nǹkan tá ibi tá a fẹ́ kí egbò hù sí, tá a fẹ́ gbé egbò sí, ó ti hù síbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So kí la ń jà fún? Kò sọ̀rọ̀ ìjà kankan mọ́. Gbogbo fàákájà fàákájà pé àwọn kan yẹ kán juwọ́lẹ̀, ó yẹ káwọn kan má juwọ́lẹ̀. Àkànbí ti gbégbá orókè, Àkànbí ti ń lọ tiẹ̀ nìyẹn. Ọmọ olódòdó ti ń lọ. Ẹ má rò wípé bàbá sọ̀rọ̀ wípé kinní kan pé bàbá gbogbo wọn, mo mọ̀ pé gbogbo wọn padà bọ̀ nílùú Èkó láti wá ṣe ètò bí gbogbo ẹ̀ ó ṣe lọ lọ́wọ́ tá a wà yìí.
Ẹ ṣeun àlejò wa. Ẹ̀yin lẹ́ ò máa wá, àwa lẹ́ ò máa bá. Ẹ̀yin èèyàn wa ńlé lóko, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́wọ́ bọ́tìnì mi lókè ọ̀hún, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Orúkọ mi ò tí ì yí padà, Michael Ọ̀ṣísànyà lórúkọ mi. Ẹ máa tẹ̀lé wa lórí Kílárígbọ́ Live TV lórí YouTube. Ẹ tẹ̀lé wa lórí Instagram @Kílárígbọ́ Live TV, lórí Facebook, Kílárígbọ́ TV. Èmi ọmọ yín, mò ń fàsìkò yìí sọ fún yín pé ó dìgbà o.